Tó mi orí náà ti jìgìjìgì. Ọ̀rọ̀ Táyé Currency pẹ̀lú Pasuma, ọ̀rọ̀ ọ̀hún ti bú gágá, ó ti blow lórí íńtánẹ́ẹ̀tì. Àwọn tí ọ̀mọ̀gbà Táyé Currency àti Pasuma bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bá wọn dá sọ̀rọ̀ ara wọn. Ṣùgbọ́n gbà mò ń follow rẹ̀ bọ̀, ohun tí mo ṣàkíyèsí ni pé Pasuma ó wà highly diplomatic. Diplomacy Pasuma ọ̀gá púpọ̀, ó ṣòro láti rí tẹnu ẹ̀ gbọ́. Ọmọ náà káre okú làákàyè. Táyé náà àsìgbọ́ ní ọ̀tá sì sọ ọ̀rọ̀ tí Táyé kúkú ń sọ. Gbogbo olórin láyé ló ní ẹni tí ń wà wòkọ́sí ẹ̀. Alhaji Sikiru Ayinde Barrister, nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ fújì, ó ní fújì ó mú láàrin sákàrà, aró, gúdúgúdú. Ó wá kó àwọn ìlú tí ò sí nínú ajíwèrè ajísàrì ló kó wọnú ẹ̀ ló di fújì. Kò sì ní kọrin ọ̀hún kọ́mọ̀júbà àwọn ẹ̀sìn àká. Lóòótọ́ Barrister ọkọ sákàrà, ṣùgbọ́n ó gbà fún ẹ̀sà kọ́ ọmọ Láwálé pẹ̀lú Yusuf Ọlátúnjí. Bẹ́ẹ̀ kẹ̀, ó gbà fún bàbá Haruna Sọlá Bello. Ẹ má gbàgbé wípé àwòkọ́ṣe Barrister ni Alhaji Wasiu Ayinde wò. Tí wọ́n bá bí Wasiu Ayinde ń jọ́ tán ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ eré pé bó ni ó ṣe fẹ́ kí ìgbésí ayé rẹ̀ ó rí, yóò pe Ọlọ́run dákun jẹ́ ń dàbí Barrister láyé, Ọlọ́run jẹ́ ń tó Barrister. Ọlọ́run jọ́nà gbọ́, ó sì gbà, ó tó Barrister lójú ayé. Barrister tún kú, ó tún bá life ẹ̀ lọ. Pasuma, mo ti wo interview rẹ̀ kan rí tó sọ wípé nínú eléré tó ń like jù láyé tó máa ń wà àwòkọ́ṣe ẹ̀, Wasiu Ayinde ni. Kódà ó kọ record kan, ó jẹ́ pé ní bóun tiẹ̀ tó bẹ̀rẹ̀ fújì, ẹni tó jẹ́ kí fújì ọmọ wù ú kọ láyé, Wasiu Ayinde. Kò sí ẹni tí ọ̀la láwòkọ́ṣe. Àgbékalẹ̀ Táyé Currency lọ́ba àwọn èèyàn níjà fò tí wọ́n fi gbà á sódì. Ṣùgbọ́n tó jẹ́ ń dá sí i gẹ́gẹ́ bí àgbàlagbà, ọlọ́mọ sọ wá dàgbà àyà. Tèmi ní Táyé, tèmi ní Pàṣọ. Bí mo ṣe tẹ̀lé ẹni tó jẹ́ ọ̀rẹ́ Pàṣọ ní ìsìn ìmùlẹ̀ rẹ̀ báyìí, mo ṣe tẹ̀lé lẹ́yìn Pàṣọ, òfijọ́ kan wojú mi rí, kò sọ̀rọ̀ mi láì dá, kò rí mi fẹ́ rí. Bàbá wa rí nǹkan tó ń lọ, ó yẹ ká dá sí i. Ilé gíláàsì tí Pàṣọ kọ́, òun ni Táyé Currency o. Ọmọ jẹ́ wọn bò ń lẹ̀ kò mọ ilé gíláàsì tiẹ̀ ni o. Wọ́n jà yọ bọ́ lẹ̀ kò mọ́ o. Kódà bọ́ ọ bá sùn lálẹ́ tọ́ ọ lálàá tí wọ́n jí ọ lójú oorun wípé ìwọ Pàṣọ níjọ́ tó o ti ń kọrin, ta lọ́lọ́run rán ọ sí tọ́ ọ sọ dè? Tọ́ ọ bá sọ pé Táyé Currency, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Táyé Currency, Táíwò Currency, ẹni tó ru epo lórí ni kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹni tó ru epo sórí ńlẹ̀rù ń bà wọlé wẹ̀wù funfun tó wẹ̀wù àlà, ó sì tún ru epo lórí. Ẹni tí ò ru epo, tí ò ru omi, tí a bá ní ó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó tún wora rẹ̀ lẹ́ẹ̀mejì. Ṣé wọ́n nìkan ni nínú olórin tó dìde ńbàdàn? Wọ́n nìkan kọ́. Lédi bíi mẹ́jọ lólúyọ̀lé, òun kò hòtẹ́ẹ̀lì lédi bíi mẹ́rin lẹ́kọ̀ọ́, onílé káàkiri káàkiri. Ọlọ́run ṣe gbogbo nǹkan rìnnà fún ọ. Ń lọ lú òyìnbó, ibi tó bá wù ọ́ ló lè lọ káàkiri àgbáláyé. Yá dúró lórí bó ṣe sọ wípé ọ̀gá rẹ ní Pàṣọ. Má jẹ́ wọn ó tì ọ́ lu báàbù wáyà o. 75% àwọn tí ń gba tiẹ̀ lénìí, àlùbáríkà Pàṣọ ni. Ìwọ náà ní fans ti tiẹ̀ tó jẹ́ pé wàláì tó bá kọwọ́ kà náà àdán ó fi rọgí wọn ó dùn ó tì ọ́, ṣùgbọ́n kò pé ẹ̀ sí ní tó fẹ́ gé nínú kó lose fans. Torí ìdí eléyìí, má jẹ́ káwọn tí ọmọ gbà tẹ́ ẹ jọ bẹ̀rẹ̀, má jẹ́ wọn bá yín dá sí i, má jẹ́ wọn ó tì ọ́ lu báàbù wáyà, má jẹ́ wọn ó tì ọ́ pa o. Ní wọ́n bá ń pè wọ́n náà ti tọ́ náà dárìn, wọ́n fẹ́ tì ọ́ pa ni o. Bí ẹ ṣe ti Alhaji Wasiu Ayinde tó níjọ́ tá Alhaji Wasiu Ayinde tó ti dá dúró lórí ẹsẹ̀ rẹ̀ nínú elérin tó busy ní Nàìjíríà. Wasiu Ayinde, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, ńròde lọ ń gbogbo ìgbà. Wọ́n tì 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 kọ́kọ́ lu Barrister ó. Yẹ bá ti lu Barrister láàárọ̀, tó bá di nírọ̀lẹ́, ọmọ bí ṣe tọrọ ara rẹ̀ sí. Ó sì dọ́gbọ́n títí tó fi gbàdúrà lẹ́nu Barrister. Àdúrà náà ní lò dọ́là. Owó àmọ́ gòyàn, iyì àmọ́ gòyàn. Táyé o bá kọjú sí ọkọ ta, ó bá kọ̀yìn sí ọkọ lòún kù mọ́. Ee, aláṣọ funfun lepo mọ́ wá káàkiri. Bẹ́ẹ̀ yẹn bá wọ white tí bá ń jàmàlà, nígbà tí ó bá jàmàlà dáàrin kan, wọ́n máa sọ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, pẹ̀lẹ́pẹ̀lẹ́ tí wọ́n ń wíhun tó bá fẹ́ràn pàtì, epo ọba white jẹ́. Nítorí ìdí èyí, gbogbo ọgbọ́n tá a bá dá ní ká dá sí i. Bẹ́ẹ̀nìkan bá pè ọ́ lọ́lẹ̀ pé o ti gbọ́, o ti gbà, bó o ti gbà pé o ti gbọ́, alágbèrè tó bá gbé tó yè, ẹ jẹ́ kí wọ́n pé wọ́n ṣeun. Èèyàn ló gbé tí ò lè gbé, ọ sáré títí ó kú sórí eré. Alágbèrè tó bá gbé tó bá yè, ẹ jẹ́ kí wọ́n pẹ́ ṣeun.